Gbajúmọ̀ ọkùnrin oníròyìn ni tó máa ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún àwọn gbajúmọ̀ èèyàn ní orí tẹlifíṣàn, ìyẹn Ọ̀gbẹ́ni Tẹ́jú Oyèlákin, ẹni tó pè yàn mọ̀ sí Tẹ́jú Babyface. Ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí ìfẹ́ tó wà láàrin òun àti gbajúmọ̀ arẹwà òṣèrébìnrin ní Alhaja Mercy Aigbe, tó sì jẹ́ kó di mímọ̀ pé tí ìbá ṣe kádàrá àti àwọn nǹkan kan, ilé òun ni Mercy Aigbe ò bá wà gẹ́gẹ́ bí ìyàwó báyìí, táwọn yóò máa ṣe lọ́kọláya, táwọn yóò sì ti máa bímọ fúnra wọn. Ǹjẹ́ kí ló dé tí Tẹ́jú Babyface tó sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú gbajúmọ̀ òṣèré tíátà obìnrin ní Stella Damasus tó fi ìlú òyìnbó yẹn ilẹ̀ Amẹ́ríkà ṣe ibùgbé? Inú mà tú àṣírí wípé nígbà tí òun àti Mercy Aigbe jọ wà nínú ìwé, ìyẹn ilé ìwé gíga tìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn University of Lagos, UNILAG, ó ní ọ̀rọ̀ fẹ́ mà ti wà láàrin àwọn. Ó láwọn nífẹ̀ẹ́ ara wọn débi pé gbogbo èèyàn ló ti wò pé àwọn yóò jọ fẹ́ra wọn. Ó ní ṣùgbọ́n bí kádàrá àti àyànmọ́ ṣe kọ́ kò jẹ́ kí àwọn lè fẹ́ ara wọn. Tẹ́jú Babyface jẹ́ kó di mímọ̀ pé nǹkan ẹyọ kan tó tún jẹ́ pàtàkì lára ìdí tóun àti Mercy Aigbe ò fi fẹ́ra wọn mọ́, ó ní ọdún 2 tó gbà tóun gbà lọ́wọ́ Mercy Aigbe. Ó ní bóyá Mercy Aigbe bóyá ń wá ẹni tí wọ́n jọ jẹ́ ọjọ́ orí kan náà tàbí tí ó fọ̀pọ̀lọpọ̀ ọdún jù lọ ni. Ó ní ṣùgbọ́n ọdún 2 tóun gbà lọ́wọ́ ẹ̀, ó wà lára àwọn nǹkan tó ṣokùnfà tí Mercy Aigbe kò fi padà fẹ́ òun. Ó ní ṣùgbọ́n dàsìkò yìí ìní Mercy Aigbe ṣì wà lọ́kàn òun tó máa ń wo òun lójú. Kódà ó ló ní àwòrán kan tóun àti Mercy ọmọ bíbí ìpínlẹ̀ Ẹdó tí àwọn jọ yà lásìkò tí àwọn jọ wà nílé ìwé University of Lagos, tó sì ní bóyá láìpẹ́ yìí òun yóò fi àwòrán náà síta, nítorí pé dàsìkò yìí òun lòún lọ tọ́jú àwòrán náà pamọ́ sí ibì kan nínú ilé òun, nítorí pé òun fẹ́ràn àwòrán náà, nítorí pé ẹni bí ọkàn òun ni Mercy Aigbe. Lẹ́yìn tí ọ̀gbẹ́ni Túnjí Tẹ́jú Oyèlákin, Tẹ́jú Babyface, tó tú àṣírí ní làwọn èèyàn máa ti ń sọ fún un pé kó gbójú ń bẹ̀ o, ẹran tó ti lọ, ọkọ̀ tó ti lọ ni ló ń ṣẹ́jú sí, nítorí pé Mercy Aigbe ó ti di ìyàwó Aláàjì báyìí, èèyàn pé ó ti di ìyàwó Aláàjì Kazeem Adeoti, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Adékaz.